Maulana Sheikh Thawban Abdullahi Al-Ilory. Mo ní ìmọ̀ràn tí mo kéré sí láti fún wọn. Ń dààmú mi lórí ẹ̀mí láti bí ọ̀sẹ̀ kan lónìí, bí àti bí ọjọ́ Jímọ̀ tó lọ, òní wá níjọ́ Àlàmísì. Kẹ́fi lè mọ̀ bí mo ṣe ń gbé e lágbèjúlẹ̀. Torí mo rí wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀hún, ọ̀rọ̀ kan tí ẹni tá a gbọ́dọ̀ tó tọ́ sí ká gbọ́rú ẹ̀ lẹ́nu rẹ̀ kó ti sọ̀kalẹ̀ 60 ọdún sẹ́yìn. Èmi ní tí pé 50. Tẹ̀má wá gbé màá jùlẹ̀, àmọ́ ń dààmú mi nínú ọkàn. Ìrọ̀lẹ́ àná mo padà wá wò ó wípé ń sọ àyà kan tí ó kó sí mi ní agbárí tí mo fi wò ó pé ẹ jẹ́ ń sọ òun náà ni àyà Allahu a'lamu haythu yaj'alu risalatahu. Yóò wá sọ láàrin bí ìṣẹ́jú 10 tàbí 12 pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ kí n kọ́kọ́ na kọ̀sídà yìí lẹ̀ ná. Kọ̀sídà náà mo pe táìtù rẹ̀ ní Ìyá Sheikhana Thawban. Bẹ̀ni tí ń pè ní Ya Sheikhu Thawbanu, Ya bunal alimi lifani, fillahi sa'yani ala ta'ati rahmani, ya binali loriye mani afunali hayata ala nashirili hidayati fi afaki autoni, lakali makanatu fi qalbi bila riyabin, kama li ghayrika min abina rabbani. In tadda'i al-yawma, in tadda'i al-yawma lid-dunya khalifatahu, asabta da'wa fama za wa ma hadha bibutani, asabta da'wa wa ma hadha bibutani, anta bunuhu wa banu li abai suratuhum, wa kullukum lililori umruhu thani, fakullukum lililori umruhu thani. Hadha sahihun, walakin law samahta huna nasihatun laka khuzi fakibaliha biridwani, nasihatun laka fakibaliha biridwani. Inni ara markaza ta'limi fi khatarin, inni ara markaza ta'limi fi khatarin, ala tarahu wa fikum nuru irfani, ala tarahu wa fikum nuru irfani. A'da'uhu fi jami'il ardi qad jama'u ala izalati izzi limarkazi libani, la aiba fi jam'ihim wal aibu fi nazari, la aiba fi jam'ihim wal aibu fi nazari, an kunta hibban liqasihim walidani, an kunta hibban liqasihim walidani. Faman yu'adi habiballahi fi alani, Faman yu'adi habiballahi fi alani wa yad'i laka dawman hubba khulisani. Wa qala annaka min ahbabi al-kurama wa zannuhu an yara maulakumul wani. La yakrabannaka hadha aw musharikuhu. La yakrabannaka hadha aw musharikuhu ala shiti'alihim nirana udwani. Ala shi'alihim nirana udwani. Yuhawiluna ala itifai nurikum wa yamdahunaka hal tarda bi fuqdani. Yasta'milunaka fi takwini dawlatihim. Afaka rabbuka hadha makru shaytani. Afaka rabbuka hadha makru shaytani. La majida azza. La majida azza kamajidi Sheikh Adamina wa majiduhu limarkazu li ali bilarani. Wa majiduhu limarkazu li ali bilarani. Iza gada markazu ta'limi murtahilan ankum aliligadu wali ukiba yedumani. Ankum aliligadu wali ukiba yedumani. Zakali mudiru. Zakali mudiru habibullahi rasukumu. Fala takun li idahu kauna mewani. Fala takun li idahu kauna mewani. Falitukiri manihu wazudi ani haudi fitana. Fa antuma shaykhana Thawbanu akhawani. Fa antuma shaykhana Thawbanu akhawani. Bàbá Mọ̀lánà Sheikh Thawban. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí torí àwọn nǹkan kan ní fi ń sọ, kìí ṣe torí àwọn nǹkan kan. Ọ̀rọ̀ tí ń sọ yìí torí ọ̀la Mẹ́ríkàsì ni, kìí ṣe torí òní rẹ̀, kìí sì ṣe torí àná. Torí àná Mẹ́ríkàsì ti dá, òní náà sì ti sunwọ̀n, ọ̀la ní ń bà wá lẹ́rù, tọrọ là lóyún. Ọ̀rọ̀ tí ń sọ yìí tí mo fi fẹ́ kẹ́ ẹ mọ̀ mí gbọ́ dáadáa, ń sọ nítorí Sheikh Adam, ń sì sọ nítorí Maulana Mudirul Markaz. Torí Sheikh Adam bẹ̀rẹ̀, wọ́n sì wá tán sórí dáadáa. Ni wọ́n fi lọ tí wọ́n tán lẹ̀. Bákan náà kìí ṣe torí Mudirul Markaz, torí pé wọ́n ti bá a kọjá bí wọ́n ti ṣe é kọjá ẹ̀gàn ọ̀tá. Ọ̀tá tó bá lóun ṣiṣẹ́ kan tó bá rí sí àṣeyọrí ṣe lórí Mudirul Markaz lónìí, òkú iṣẹ́ tọrọ lóun òfiṣẹ́ náà yìí nígbà tó níyì kò rí ṣe. Torí táwa ni mo fi fẹ́ sọ̀rọ̀ yìí, torí tiyín àtàwọn tó kù. Àwa rí nǹkan kan níbi àwọn nǹkan tí ń lọ nílẹ̀ Yorùbá yìí, a rí i wípé àwọn kan dìde, wọ́n kóra wọn jọ nítorí àti bá Markaz sí ọ̀tá.
Wọ́n sì níbi tí wọ́n ń lọ, wọ́n ní tí wọ́n fẹ́ àṣìfù lára ọ̀tá tí wọ́n ń bá a ṣe yẹn, torí pé wọ́n ń wò ó wípé ní ẹ̀yin náà lẹ́ ń lò ó bọ̀ nílé yín látàná, ṣé kò tí ì tó kẹ́ ẹ gbéjọba kalẹ̀ fẹ́lòmíì? Ni wọ́n fi ń parọ́ mọ́ gbogbo ohun tí wọ́n ń parọ́ mọ́. Ó ní òsì jáàbù, ó ní òsàdìsì, ń bú ànábì, ń bú sàábé, gbogbo kíní yẹn pátápátá nítorí kíni? Nítorí pé wọ́n fẹ́ overthrow ìjọba mọ́ríkàsì pé ń tẹ́ lòun ó ti tán, èyí tẹ́ lòun ti tó, ẹ jẹ́ kẹ́lòmíì náà ó lò. Kíní yẹn ni wọ́n ń bà mí nú jẹ́ lónìí. Àtọ́níkéwú àtẹni tí ò ké nǹkan kan, a ti mọ̀ wípé ń táwọn wàhábíyà gbé wálẹ̀ Yorùbá kìí ṣe torí ẹ̀sìn, kìí ṣe torí Ọlọ́run, kìí ṣe torí ànábì, torí ara tiwọn àti láti lè nàró ara wọn àti tí wọ́n jẹ ni. Òun kálukú náà ti ń rí báyìí, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ. Tọ́bá wá já sí pé gbogbo ìgbà tábà wá rí yín, ibẹ̀ òun là á ti ń rí yín, ní tí ń bà wá lẹ́rù ń bẹ̀ ni wípé ha látẹ́kìtùlù usuda biladikum fatakulakum kìlábù àdá ikùn. Tá a bá ran àwọn ará bíi lọ́wọ́, bó tiẹ̀ já sí pé wọn ò lè rí sẹ́hùn ṣe lójú ayé tí Mọ̀lánà Mudirul Markaz lónìí, ó ti kọjá. Àmọ́ bó o nìkan lè ò ṣe ní bá Markaz kó tó di pé yóò di àsìkò tiyín tí bá ń bẹ nínú kádàrá Ọlọ́run kẹ́ ẹ débẹ̀. Ó ní mo fi sọ pé ní yá ṣe èkú sáúbánù yá búnà lè álìmìlì fani fìlà ìsáyà ní àlá tó àti rahamani. Bàbá Mọ̀lánà Sheikh Sauban, ọmọ àwọn ẹni Ọlọ́run onímọ̀ pàtàkì tó ṣiṣẹ́ nítorí tọ́tán sára Ọlọ́run látara ìṣiṣẹ́ ẹ̀sìn tẹ̀lé tọlọ́run. Yàbúnálì lórí yìmánì àfúnálì àyàtàlà nàṣírílì dáyà ti fi àfàkì àwòtọ́ ni. Mo pé bàbá wa Sheikh Sauban, ọmọ bàbá wa lè lórí, tí wọ́n lo gbogbo tí wọ́n lo ìṣẹ̀mí wọn lórí pé asáfẹ́ kí gbogbo ayé àwọn tí wọ́n ń sọnù tẹ́lẹ̀ kí wọ́n mọ̀nà, wọ́n sì ṣe kárí ayé bẹ́ẹ̀ ni. Ó kọjá tilẹ̀ Yorùbá nìkan, ó kọjá ti Nàìjíríà nìkan. Làkàlìmọ̀kánà tó fi kọ́lí bíbí láàrin àbí Mọ̀lánà Sheikh Sauban, ibi tẹ́ wà nínú ọkàn mi kìí sọ̀rọ̀ pé àfi ń sọ̀rọ̀ àfi sọtẹnukọ́ o. Kàmáàlì gẹ́rì kàmí ní àbùnà ìrọ̀bá ni gbogbo ń tọ́ tara bàbá wa lè lórí jáde pátá yẹn, bá a ti gbọ́dọ̀ rí bàbá wa Mudirul Markaz náà la gbọ́dọ̀ rí yín, kò gbọ́dọ̀ sí yàtọ̀ láàrin yín. Tẹ́yìn fúnra ara yín ò bá ti fi yàtọ̀ sí, ó ní mọ́jẹ̀mú òun nú. Mo ní ń ta da ilíyá ọmọ lè dùnìyà kàlí ìfàtàhù asọ́bùtà dáwà wà máa zà bíbóhútá ní. Tẹ́ bá jáde lónìí, tẹ́ bá sọ sí fèrè wípé ana khalifa tu Sheikh Adam, ṣe bẹ́ẹ̀ pera ní khalifa Sheikh Kamaludin, ṣe bẹ́ẹ̀ pera ní khalifa Abálágbàjì ká ní káwọn ọmọ rẹ̀ ọwọ́ yín lọ sí kóòtù, ṣe bí àlífà bàbá yín lẹ pera yín? Ntẹ́ wíwùn bó ti rí nù, ẹ sì parọ́. Tẹ́ bá wá ní kí ló dé tá a fi lẹ́ẹ̀ parọ́ yín wá pé anta bunuhu, ọmọ wọn lẹ́gẹ́, ìgégé kan nínú ẹ̀dọ̀ fóró wọn lẹ́gẹ́, wà bànúlí àbá ìṣúrọ̀tún, fọtokọ́pì gbogbo bímọbímọ láyé ọmọ rẹ̀ sì ní fọtokọ́pì rẹ̀. Wọ́kúlùkùn lílì lórí òmùrò sáni, wàkúlùkùn lílì lórí òmùrò sáni. Gbogbo yín yẹn pátápátá, gbogbo yín yẹn pátápátá, ẹ̀yin nìṣẹ̀mí ẹlẹ́ẹ̀kejì fún bàbá wa Sheikh Adam Ali Ìlọrí, gbogbo yín. Mo ní hadha sahihun, ní tí mo wí bó ti rí nù, kò sẹ́ni tí ó jà yàn.
Ntawi bó ti rí nù, kò sẹ́ni tó gbọ́dọ̀ já níyàn. Wàlákín law samahata una nasihatun laka fakibali àbírídíwáni. Àmọ́ mo ní mo lọ́rọ̀ kan tí mo fẹ́ fi sin yín gbẹ́rẹ́ pàkọ́, mo sì fẹ́ kẹ́ ẹ bá ń fojú ìyọnu kẹ́ ẹ fi gbà á. Kí lọ́rọ̀ náà? Inni ara markaza ta'limi fi khatarin. Markaz pẹ̀lú ojú kínkínní tèmi, èyí fi ń wò wípé ní ó wà nínú danger, ó wà nínú ewu. Alátara o wà fi kùnú erifani. Alátara o wà fi kùnú erifani. Abẹ́ tí mo rí wọn àbẹ́yìn ò rí ni. Mo sì mọ̀ wípé ní àti ìmọ̀ àtìmọ́lẹ̀ mímọ̀ gbogbo ẹ̀ ni wọ́n gbogbo ẹ̀ wọ́n bí wọn papọ̀ mọ́ yín ni. Àjẹbí ni. Àdá òwú fi jẹ̀mí àrídì kọ́díjà máa wo gbogbo ọ̀tá Amẹ́ríkàsì lónìí àti tilẹ̀ Yorùbá àti tilẹ̀ Haúsá, gbogbo wọn pátápátá sì ti kójọ, wọn ti papọ̀ lérí kíni? Aláìsá láti ìzèlè márìkàsí líbáni. Aláìsá láti ìzèlè márìkàsí líbáni. Kò sí tí wọ́n fẹ́ ṣe tó ju wípé wọ́n wò ó pé ànínà márìkàsí yìí ó ti ń jò tipẹ́tipẹ́, ó ní ìdí gbogbo ń tábà fi ká pa lónìí ká pa kó kú nífin. Wọ́n bẹ lórí bẹ́ẹ̀. Wọ́n ní láìbà fi jámọ́ ehin, kò tí ì sáburú níbi kíkójọ tí wọ́n kójọ. Wàlẹ̀ àìbò fi nàzọ̀rí ìntọ́jẹ́ láì fi jù tí ń pa àwa lẹ́kún jù, tí ń bà wá nú jẹ́ jù. À ń kún ta ìbálẹ̀kọ́ sí wàlẹ̀ dání. Àǹkúntà ìbálẹ̀kọ́ sí wàlẹ̀ dání. Òun ni ká wá wò pé ta ní ń bẹ lẹ́yìn àwọn ọ̀tá yìí, ta ní ń ràn wọ́n lọ́wọ́, ta ní ń bá wọn lọ lọ́gbọgba, ká wá rí i pé àtẹ̀yí tó súnmọ́ wọn àtẹ̀yí tó jìnnà wọn ẹ̀yìn là ń bá tẹ̀ ń sọ̀rẹ́ pẹ̀lú wọn. Mo wá ní faman yu'adi habiballahi fi alani. Gbogbo ẹni tó bá dìde tó polongo tó àná sí pé ọ̀tá lòun jẹ́, ọ̀tá iná lòun jẹ́ fún Mọ̀lánà Mudirul Markaz. Wàyẹ́dẹ̀ ìlà kàdáwọ́mán hubba khulùsọ́ni, ìwọ́n ń sọ pé ìfẹ́ tinútinú tọkàntọkàn lòun ní sẹ́yìn bàbá wa Sheikh Thawban. Wàkọ̀ọ̀lá annaka mini ahababi ilikurama, ìwọ́n ń pè nù àwọn ọ̀rẹ́ wa tá a lè fọ̀rọ̀ wọn ṣeré, tá a náà fọ̀rọ̀ wa ṣeré ọlẹ́yìn ni. Wàzọ́nùhù wàzọ́nùhù, ó wá já sí pé tí ń bẹ lérò ọkàn rẹ̀, an yùrọ̀ límọ̀ òlákùn alwani, pé bóò ni ẹni tó jọ́ga yín tí ń bẹ lérí àga lónìí, bóò ni ó ti ṣe yẹ̀yẹ́, bóò ni ó ti ṣe kú, bóò ni ó ṣe ní símbẹ̀ mọ́. Láyé kìrọ̀ bá ná kaháza àwọn mọ̀ṣàríkùhù, irú èèyàn bẹ́ẹ̀ kò yẹ kẹ́ ẹ sílẹ̀kùn fún kó wọlé tọ̀ yìí. Àwọn mọ̀ṣàríkùhù, kọ́dà gbogbo ẹni tí bá ń ranrú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ kò yẹ kẹ́ ẹ kún lọ́wọ́, kò yẹ kẹ́ ẹ jó súnmọ́ yín, kò yẹ kẹ́ ẹ jó súnmọ́ yín o. Aláṣẹ àlìhìmù nírànà òdiwà ni, nítorí náà ogun tí wọ́n ń dá yẹn, inú ọ̀tẹ̀ tí wọ́n ń dá yẹn, wọ́n á dá nítorí Mudirul Markaz, torí Markaz gangan náà fi ń dá.
Yuhawiluna ala ìtìfá inú ríkùnmù. Àwọn fẹ́ paná léyìn ni, iná léyìn ni wọ́n fẹ́ pa. Wàyẹ́múdàhù náà kàhálì tẹ́rìdọ̀ bífúkídání. Wọ́n wá yin ẹ̀yìn ní mẹ́sàn-án mẹ́wàá, wọn lẹ́yìn lọ́mọ ọkọ wọn lọ́mọ àlè ní Mudirul Markaz. Sí ẹ̀yìn tí wọ́n yìn yín yẹn, tí wọ́n bá yìn yín bẹ́ẹ̀ látòní di 100 ọdún, tí iná léyìn bá kú sí ìyẹn gbé. Yẹ̀sì tààmìlú náà kà fi tẹ̀kíwí nìdá o láti yín. Wọ́n ń lò yín láti lè fi nàró ìjọba tiwọn ni. Afaka rabbuka hadha makiru shaitani. Afaka rabbuka hadha makiru shaitani. Ọlọ́run bá ń bùn yín lẹ́mìí. Ọlọ́run má fi nǹkan kan sí àlàáfíà yín. Ète Ṣètánì nù. Ète Ṣètánì nù. Lẹ́ẹ̀mọ́jídà azà kàmọ́jídì ṣéèkì àdámínà. Tán bá sọ pé títóbi kan nílẹ̀ Yorùbá yìí, kò tí ì sí títóbi náà tó súnmọ́ títí bàbá wa lè lórí débi táwa fi kẹgbẹ́ rẹ̀. Wà májídùú límarikazuli àlì bìlára ní. Wà májídùú límarikazuli àlì bìlára ní. Tán bá wá ní kí ni títóbi òun náà, kí lògo òun, markazu ni. Kò ní àfi nǹkan bò. Ọ̀tárí ọmọ bẹ́ẹ̀ ká tó wá sọpọ̀ rẹ̀. Ìzàgàdá markazu tàlímì murtahilan ankum aliligado waliuki báyẹ̀ dúmání. Ankum aliligado waliuki báyẹ̀ dúmání. Tí wọ́n bá rọ́gbọ́n dá bí wọ́n ṣe kógun ti markazi yìí, tẹni tí ń sa aláàké ń sa aláàké, tẹni tí ń yìn níbọn yìn níbọn, tẹni tí ń kẹ́ bọ́ǹbù ń kẹ́ bọ́ǹbù, tí wọ́n bá rí i wó, tí ògo yẹn bá kú ò nínú ilé yín, nínú ẹbí yín, alìlìgádù wàlẹ̀ ọkùnbà àyẹ̀dùnmáàní, ǹjẹ́ ọ̀la ṣẹ́kù mọ́? Ǹjẹ́ ìgbẹ̀yìn kan ṣẹ́kù mọ́? Ṣé mùsítẹ́gbàlù ṣú ọ̀mọ́? Mo wá ní hazakali mudiru Habibullahi rasukumu. Bàbá wa Mọ̀lánà Mudirul Markaz, èyí tá a gbọ́dọ̀ jọ gbóyé ń bẹ̀ tí mo sì mọ̀ pẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀, òun ni pé lónìí àti ìmọ̀ ọ̀la, àwọn ni bàbá báyìí, àwọn ni orí. Orí lèèyàn sì dùkà burú ọmọ ṣe, torí tí nǹkan bá ṣe ẹsẹ̀ tó bá sapá, térí ọ̀bá tí kú òun bẹ́ẹ̀, ẹnìyàn ọmọ sẹ̀mí o. Àmọ́ tí nǹkan bá ṣe rí, gbogbo ara ní nǹkan ṣe. Zakali mudiru Habibullahi rasukum. Bàbá Mudirul Markaz láì sí ìyàn bẹ́ẹ̀, orí àwọn lórí gbogbo yín pátápátá iná ẹ̀ ní ọmọ, kò sì sọ́mọ àlè nínú yín, torí àwọn ẹni Ọlọ́run èrìnrìnkùnrin débi tí wọ́n ṣe ṣekúṣe. Àmọ́ sáré bí kíní òun ṣe rí ọ̀dà gẹ́gẹ́ bí báírò, mo ti ríru báírò òun pẹ́ táwọn alákọ̀wé máa ló ń gbà kan tó lẹ́nu mẹ́rin báyìí, èyí ní black, èyí ní red, èyí ní blue, èyí tó máa nìkan bíi green báyìí. Ṣé wàá rí bó ti ṣe rí òun? Níjọ́ tá a bá fẹ́ fi kọ̀wé, ẹyọ kan ṣoṣo náà láàyò síta ń bẹ̀ tá a máa fi kọ ìwé tá a fẹ́ kọ. Méjì ò lè jáde pọ̀, mẹ́ta ò lè jáde pọ̀, mẹ́rin ò lè jáde pọ̀. Béèyàn bá fẹ́ fagídí kọ́ jáde papọ̀, nǹkan ẹyọ kan nínú méjì èèyàn ó ṣe. Inú kéèyàn fọ́ báírò òun lẹ́nu àbí kéèyàn yọ nídìí. Àti fífọ́ lẹ́nu ni àti yíyọ nídìí ni, kò sí tí ó mú rìsọ́ọ̀tì tó dáa wá, rìsọ́ọ̀tì ìparun náà ní bẹ́ńbẹ́. Àfi kí àwọn tó kù ń kí wọ́n wá gbà fún Ọlọ́run nígbà tí a bá yọ ẹyọ kan síta lọ́wọ́ tóun ń ṣiṣẹ́ lọ́wọ́. Àfáànílá tẹ̀bùsùkù fi bí ìrìn má ta kẹlẹ̀ǹbẹ̀ sí kànga.
Fàlàrúbàmà tẹ́sírabù mínú yawma, torí kó ṣeé ṣe kọjá sí pọ̀ ìwọ náà ògbé ọ̀gbé oúnjẹ kan tó ní ẹ lọ́ọ́ bá ń bomi wá kó wá rí pé nù kànga tó ha kẹlẹ̀bẹ̀ sí òun ó ti padà bú. Fàlà tẹkùn lè ìdáwó káwọn mi wá ní. Fàlà tẹkùn lè ìdáwó káwọn mi wá ní. Ẹ má kún àwọn ọ̀tá wọn lọ́wọ́, ẹ má kún ọ̀tá mùdírù lè mọ́ríkàsì lọ́wọ́. Mùdírù ọlọ́ta kankan ní mọ́ríkàsì, ọ̀tá bàbá yín ni, ọ̀tá bàbá Sheikh Adam. Mùdírù ò ní ọ̀tá kankan ní mọ́ríkàsì, ọ̀tá mọ́ríkàsì ni ọ̀tá wípé ní àlàáfẹ́ kúkú ń bẹ́ àfẹ́ kí mọ́ríkàsì yẹn ń dí wa lọ́wọ́. Falitukiri manihu, ẹ dá àpọ́nlé sára padà sára ẹ̀gbọ́n yín. Falitukiri manihu, ẹ dá àpọ́nlé padà sára bàbá yín. Tẹ́fi sípò bàbá lónìí, tí ń bẹ lérí àga bàbá lónìí. Wàzúdíà ní háódì ìfìtànà, gbogbo ń tẹ́ bá wà mọ̀ ipò bá lè kó sùtá bá wọn, tó lè kó wàhálà bá wọn, bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́ ni kẹ́yìn inú ó ṣe dà pé kọ́ má débẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́ ni ẹ fi dìfẹ́ǹdì, ni ẹ fi dáàbò bò wọn láti má jẹ́ kí fìtínà yẹn ọkàn wọn. Fàántùmá ṣeikana sáòbánu akáwá ní. Fàántùmá ṣeikana sáòbánu akáwá ní. Torí àtẹ̀yìn àti Mọ̀lánà Mudirul Markaz, gbogbo yẹn ẹ̀yin méjèèjì yẹn ọmọ ìyá nìyí o, ẹ̀gbọ́n àtàbúrò nìyí o. Gbogbo ẹni tẹ́ rí tí ń fàn fún, tí ń káriwo, tí ń ṣe wọ́n tí ń pè lónìí, kò ní jàlífà Sheikh Ádámù wà ní jẹjú ń tà ń jẹ yìí lọ o. Ilé yín ni kàlífà ọmọ bẹ̀ lọ títí tí ó fi di ìlákìyàmì sáà. A máa bẹ lọ́hùn kábúrú kan kó ṣe mọ́ríkàsì débi táburú ò fi wá lọ lè kan ẹnìkan nínú yín. Ẹ bá ń kíyèsí sá, tí mo bá fi sọ̀yájú, ẹ dákun, ẹ má bínú, ẹ bá mi gbà á bẹ́ẹ̀. Ọlọ́run ó jẹ́ àárín yín pẹ́.